Do you know it actually takes two to be in a relationship?
Cynthia! Cynthia! Yeah. Cynthia!
She's dead.
Ẹ̀wọ̀n rẹ̀, ọmọ ìyá ọmọ bàbá, ohun ẹlẹ́wọ̀n. Ó dẹ̀ kú sí bíbá ẹ̀ dẹ̀ wọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe rí boy yẹn, no, ṣé o rí pé boy yẹn is not responsible.
Kí a máa ṣe é sìn?
I don't know.
Ọ̀rọ̀ wo lẹ sọ fún jùlẹ̀ nìyí? Ẹ dẹ̀ sọ trash lẹ́nu. Ẹ wá síbi, ẹ kó ṣì wá síbà. Mo pè yín kẹ wá help me. Ẹ wá dá nǹkan mi lẹ̀. Ẹ wá pàwọn síbi, ẹ lẹ sọ̀rọ̀ òṣì lẹ́nu.
Àṣírí ìyálàjà ẹ ti tú.
Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀?
Akógò lórí àwọn àti.
Wọ́n sọ̀rọ̀ pa.
Mi ò mọ tó ṣe etí tiẹ̀, mo ń gbọ́ strange sound.
Ẹ̀yin lẹ commit murder. Fingerprint yín wà mí báyìí.
Ìgbà tẹ́yìn wá rent ilé ń bí, àwọn curriculum tí mo sọ fún yín ṣe é follow ẹ̀.
Kọ́lé náà kí ni ìwé lọ lọ. Tó bá rí mi nígbà tí ó fẹ́ kó ṣe lókè lọ́dọ̀ ìyàwó mi tí mo sọ pé mo travel láti ìjẹ tí mo lè ní dọ̀tí Sunday.
Wọ́n ti kú. Wọlé wọlé kó wẹnu ọkọ òkú mẹ́ta.
Mo rí tẹ̀yìn pa méjì.
Kọ́lá. Kọ́lá. Babe. Ẹ dúró. Ṣé ìṣe pé ọmọkùnrin yìí ti wá bẹ̀rẹ̀ ìrìnkúrìn ní pẹ̀rẹ̀wù báyìí? Ẹ̀yin bó ó dẹ̀ máa bá mi bẹ̀. Kọ́lá!
Come on now, Shayo. Remember the last time tó wà Nigeria? Hmm? The number of days tó sọ fún mi pé máa lò kọ́ ló lò now. Ṣàdédé ló kọ sọ pé o ti fẹ́ padà o, pé o ní emergency meeting lọ́rùn àbí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ́ má worry, èmi gan ti miss ẹ. Èmi gan miss ẹ.
Ta ló bá sọ̀rọ̀ lórí fóònù?
Ṣayọ̀, jẹ́ kí n pè é padà.
Ta ló bá sọ̀rọ̀ lórí fóònù lọ́gànjọ́ òru yìí? Ẹ́! Aláìní tìjú ọkùnrin ni ẹ́. Ó ní tìjú Kọ́lá, ó ní tìjú kankan. Ẹ́! Sórí tó bá jẹ́ divorce ló fẹ́, béèrè mo máa fún ẹ. Kí ló dé? Kí ló tó ń ṣèrànù kiri? Kí ló dé tó máa wá máa bọ́bìnrin sọ̀rọ̀ níbí báyìí lóru?
Ayọ̀délé. Ayọ̀délé, kí ló tó ń ṣe gbogbo eléyìí náà? Kí ló dé tó ń ṣe gbogbo? Kí ló ṣe? Kí ló ṣe? Ayọ̀délé, kí ló ṣe? Má. Cousin mi ni mò ń bá sọ̀rọ̀ o. Máyọ̀délé, cousin mi ni mò ń bá sọ̀rọ̀. Cousin mi tó wà ní San Francisco ni mò ń bá sọ̀rọ̀ náà.
Ta ló bá sọ̀rọ̀?
Yìí, arábìnrin, ṣó fẹ́ ṣe rẹ léṣe sí mi lọ́rùn ni? Ẹ Máyọ̀délé, ṣó fẹ́ ṣe rẹ léṣe sí mi lọ́rùn ni? Jíbi cousin mi ni mò ń bá sọ̀rọ̀.
Mi fẹ́ disturb ẹ, mo ṣe wá sísàlẹ̀.
Lójú mo ṣẹlẹ̀ wọ́n sọ̀rọ̀ tó
Mi fẹ́ disturb ẹ ni.
Ó yálé, ó lè tún lógbójú. Ó tún lógbójú.
Ẹ bọ̀ sọ fún mi kò lóyún.
Ṣé mo fẹ́ fi ṣe surprise fún ẹ ni? Ṣé mo fẹ́ fi ṣe surprise fún ẹ ni?
Má ó yá, má bínú, má bínú, má bínú, ìyàwó mi, má bínú, má bínú. Má bínú, má bínú, ìyá níṣó.
Yeah!
Níṣó, níṣó.
Ọkọlá ó yálé.
Ẹlẹ́dàá rí o, ẹlẹ́dàá rí o, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mi like gbogbo stress tó ń fún rẹ yìí. Mi like ẹ o, mi like gbogbo stress tó.
Gbogbo wàhálà tí mo kọ́ sí àwọn mi sí gbogbo wàhálà.
Ó ṣe, ó ṣe, ó ṣe. Máyọ̀délé, take it easy, okay? Rọra, rọra, rọra.
Gbogbo wàhálà tó kọ́ mi sí torí olùyàlè.
Rọra now, rọra now.
Ó yálè, ó yálè, ó yálè torí ọlọ́.
Tí kò mọ tọkàn ṣe lóde.
Máyọ̀délé, Máyọ̀délé, calm down, okay? Just calm down.
Ṣòwú jíjẹ ní ká pè yí.
Pẹ̀lẹ́. Calm down.
Àbí tó mọ́ra ní ká pè yí. Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò le. Yéyéyéyé rọra
I understand both of you seems to be tired of this marriage. But if I may ask, ṣé ẹ feel pé bóyá kẹ́ tún jọ rò dáadáa, bóyá ọ̀nà míì wà tẹ́ tún lè gbé gbà to make this marriage works again? Because once tẹ́ bá ti sign divorce papers here, I'm sorry, we will have to proceed with the dissolving of this marriage. Ẹ mọ̀ kó máa lọ di pé bóyá later ẹ méjì máa lọ máa regret actions yìí. So, as a lawyer, mo rò bóyá kí n fi yín bóyá bí a day, two or three. Kẹ́ fi jókòó, kẹ́ jọ wò bóyá ẹ ṣì lè make things work out. Or better still, bóyá kẹ́ consult a marriage counselor.
Ẹ wo lọ́ọ̀yà, àní kẹ́ bá wa parí gbogbo nǹkan tó wà nílẹ̀, kólúkálukú pín gàrí ẹ̀, ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́ parí gbogbo ẹ̀, kẹ́ dissolve ẹ̀. Mo ní mi ò fẹ́ dúró tọkùnrin yìí mọ́. Ọkùnrin tó bá ti lójú kòkòrò, tójú ògbébì kan, ìjọ kí lèèyàn tún ṣe pẹ̀lú ọkùnrin bẹ́ẹ̀?
Ẹ wo lọ́ọ̀yà, ẹ̀yin ni mo bá lẹ́jọ́, ẹ̀yin gangan ni mo bá ní business kò ṣòwò. Ẹjọ́ torí Ọlọ́run, obìnrin tó bá jowú títí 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 tó jẹ́ pé oyún kìíní bàjẹ́ mọ́ lára, ìkejì bàjẹ́ mọ́ lára, ẹjọ́ tí ń bá jẹ́ brọ́dà yín, tó jẹ́ pé brọ́dà yín ẹ̀jẹ̀ yín ni mo jẹ́, ṣe máa advice mi kí n dúró pẹ̀lú irú obìnrin bẹ́ẹ̀? Ní ẹ sọ fún mi, ṣe máa advice mi bẹ́ẹ̀? Ẹjọ́ torí Ọlọ́run, ẹ dissolve kìíní kó ní kálukú máa lọ ń lọ, ẹ bá wa dissolve ẹ. I want to be free as a bird. Ẹjọ́ torí Ọlọ́run, ibi téèyàn wà, ilé téèyàn ń gbé tí kò sí fọkànbalẹ̀. Ah, kí n wà lọ́fíìsì báyìí, kí n fẹ́ máa lọlé, kí n close, ẹ̀rù ajá máa bà mí. Kí ló dé? Ṣé wọn mo gbé sílé ni? Ẹ̀rù ajá máa bà mí nílé wálé, máa dẹnu nà báyìí, máa fẹ́ sílẹ̀kùn, àyà mi á máa ṣe gigigigigigigi. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ bá wa dissolve ẹ̀, kó ní kálukú máa lọ.
Okay. Ó dà kí mo ti mọ ibi tí àwọn issues yẹn ti jẹ wá. Okay, tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ náà nìyẹn, it's fine. But nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé it will take me 5 working days láti prepare àwọn divorce papers yẹn, then ẹ máa sign it.
Lọ́ọ̀yà, kí ló dé ṣe báyìí now? Why now? Kí ló ṣẹlẹ̀ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni tí ò mọṣẹ́? Ẹ mọṣẹ́ yìí now. Ah, I've worked with you for so many years. Mo dẹ̀ mọ̀ pé mọṣẹ́. Kí ló dé tẹ̀ ń dúró de 5? Àníkẹ́ dissolve nǹkan ẹ̀ sọ fún mi pé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ń dúró de 5 working days. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ dissolve ẹ̀, I'm tired.
Bó ṣe máa máa fẹ́ fún nìyẹn, bó ṣe máa máa fẹ́ fún nìyẹn, ojú ẹ̀ ó ti wà á ta burúkú burúkú, ìranù ó jà lábẹ́, ó mọ lára, àfìranù yìí ni ṣá.
I want to be free. Ah,
Èmi gan wo mi ò fẹ́ mọ́, èmi kò fẹ́ mọ́, wọ́n wá mi gbòòrò, wọ́n wá mi ta, kí ló ń ṣe é?
tó tán, ṣe ti rí?
Kí ni?
Ṣé ti rí ṣìnà ni, ṣìnà ni, ṣìnà tó fẹ́ lọ ṣe ń ta, òun ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ṣe ó ṣe.
Àwọn wo ló ń bá fà? Ṣé ń gbọ́?
Máa lọ, máa lọ, bóyá kí n bẹ́ẹ̀ gbẹ́rù ẹ.
Ṣé ń gbọ́? Ó ní ojú kòkòrò tí ò dáa.
Jẹ́ n bẹ́ẹ̀ gbẹ́rù ẹ, wà lókè, màá bẹ́ẹ̀ gbé.
Wọ́n wà lẹ́rìí tí bá kúrò nínú ilé, tí bá kúrò nínú ilé tí mi ò fẹ́ mọ́, ìwọ jẹ́ àjọkọ, wàá rí bó ṣe máa máa rush mi, wàá rí bó ṣe máa máa rush mi, jẹ́ àjọkọ, jẹ́ káwọn àjọkọ, jẹ́ kí èmi àti ẹjọ́ kọ káwọ́ ẹ tó máa kọ́kọ́ wọlé o, jẹ́ káwọ́ gbogbo olóhùn fine boy, olóhùn fine boy tí o máa sọ oúnjẹ mi tí wọ́n ń jẹ, ìwọ fẹ́ fine tó báyìí, ṣé ìwọ fẹ́ fine tó báyìí?
Ẹ̀kọ́ ni màá gbé, màá jù sílẹ̀. Pé kí ni? Àwọn olórọ̀ṣì ẹ, wọ́n wá sọ fún ẹgbẹ́ mi lélẹ̀. No, wọ́n sọ fún ẹgbẹ́ mi lélẹ̀. Fine boy lèmi. Fine boy lèmi. Ó ní tó dákà náà sọ mí kí n dìde fún ẹ. Kí n dìde fún ẹ. Oníranù.
Tèmi ò bá dáná fẹ́ sọ máa fine tó báyìí, ọrùn tèmi gùn, bọ́ọ̀lù tèmi bá gùn wá tó sí, bọ́ọ̀lù tèmi bọ́ọ̀lù mi bá gùn wá tó sí, gbogbo nǹkan tó rọjú mọ́kànlélẹ́, mo gbà pé mi ò lókè, mo níbí.
Kí ni ìgbà tí mo fẹ́ ọrùn ògùn? Ìgbà tí mo fẹ́ ọrùn ògùn. Fẹ́ ọrùn ògùn. Èmi kan mo fẹ́ ọjọ́ fi rí báyìí.
Bó bá fẹ́ràn mi dénú, yeah, ìwọ yóò múnú mi dùn lójoojúmọ́. Àní irú ìfẹ́ wo lèyí?
Màá jayé orí mi, mi ò mẹ̀yàn lọ́wọ́.
Màá jayé orí mi.
Ọjọ́ mélòó ní ipò arúgbó kù tó ń ṣoge?
Mi.
Bí tẹ̀lé wé tí kún fún wa ní papers wa ká sign gbogbo ẹ̀. Oníkálukú máa lọ́ lọ ẹ̀. I'm tired of this marriage.
Wo, èmi gan mi ò lè wait láti gba divorce paper torí pé kí ni, ó ti sún mi. Kó lókàlùkù kó máa lọ́ lọ ẹ̀ ká má pàdé mọ́. Ṣebí gàrí ló ṣe mu tó bá máa tilẹ̀kùn kitchen yẹn, ò ní rí nǹkan kan jẹ. Ṣolú oníwèrè. Ṣíọ. Màá jayé orí mi.
Ó ṣe ń ṣe bíi pé garage ló ti ṣiṣẹ́.
Iyò mẹ́rin ó
Ṣé ó ti ṣe bus conductor rí ni? Ah! Bọ́kọ ní wèrè tó yìí nígbà tí mo fẹ́. Ó lè ṣe wá ń kàn dàgbà sí lójoojúmọ́ ni. Ah! Ariwo kan. Kò ṣáà ń rọ̀ mí, kò ṣáà ń rọ̀ mí ṣá.
Ìwà mọ̀ ló mọ̀ máa ń ṣòkí gbẹ́. Ẹ tọ́jú ẹ dáadáa.
Mọ́tò tó fọ yẹn dà.
Ẹ má bínú, mi mọ̀ pé ó ti yá tẹ́ fẹ́ jáde o.
Ẹ ìyàwó alábùkù. Bá ń gbé kí mọ́tò mi.
Kí mọ́tò ta ni?
Mo fẹ́ lo mọ́tò, mo fẹ́ jáde nísìn.
Mọ́tò èmi àti ẹni mọ́tò ẹ.
Bá ń gbé kí mi jáde.
Ẹ jọ̀ọ́, kí ló mi, kí ló dé tó personalize ẹ? Ṣé wọ́n ló ní, ìwọ nìkan ló ní gbogbo properties tó wà nílé ni? Ṣé borúkọ èmi àti ẹ láfíra?
Jọ torí Ọlọ́run, ṣé ìgbà tí mo fẹ́ lọ rà ó fún mi ₦1 bó fún mi ₦5.
Àpẹ̀lẹ́.
Mo pọ́n ilé ni mo forúkọ ẹ sí.
Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ mi kan ni mo kọ́kọ́ bọ́ta tí mo fẹ́ jáde. Kí ló dé tó yìí jẹ́ pé mọ́tò yìí tí mo fẹ́ gbé lówó ẹ̀ lójú? Kí ló dé tó gbé mi ṣèbí mọ́tò rè?
Mi tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ argue, ṣó ti yẹ? Mi fẹ́ bẹ́ẹ̀ argue kankan. Mo gbà pé orúkọ èmi àti ẹ òun ló wà ń bẹ̀, àmọ́ bá ń gbé kí mi.
Kí wo?
Bá ń gbé kí mi.
Èmi máa wa ilé iná torí pé kí ni, olójú kòkòrò ni ẹ. Èmi ni mo kọ́kọ́ bọ́ta tí mo jáde.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ náà? Ṣé torí mo tẹ torí pé mo ra ń wẹ̀?
Tó kí ni? Ṣọ fẹ́ nà mí ni?
Bá ń gbé kí mi o.
Ẹ sọ máa nà mí ni.
Má yẹ kó dín nǹkan mi mọ́.
Tó ti mú yẹn náà mọ́.
Má jẹ́ kó dín nǹkan mi o.
Tó ti fẹ́ mú yẹn mọ́.
Ẹ dákun, ẹ má bínú, ẹ ọ̀gá, ẹ má bínú. Ọ̀gá, ẹ má jẹ́ ká sọ kí ní ìdíjà. Ẹsẹ̀ rẹ́rọ̀ tó wà nílẹ̀, ó túmọ̀ sí pé eku méjì olùwéré, ẹja méjì abìwọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ má jẹ́ kí èṣù kó ṣe kí ni kó wọ àárín yìí. Àwọn ọ̀nà kọ́kọ́ wá bá mi, wọ́n ṣàgbé àgbà àwọn fọmọ́tò, mo sì ti fọmọ́tò òun tán. Ẹ̀yin ẹgbẹ́ mi káwọn gbé ìtàn fẹ́ gbé jáde, ẹ má jẹ́ kí èṣù rè eku méjì olùwéré, ẹja méjì abìwọ̀.
Ṣó ti lògùn ẹ?
Ah, kí lẹ rí?
Ló ṣe wà òkè. Ló sọ fún mi, ẹfọ́ntì wo ló ní láti máa dá sí ọ̀rọ̀ èmi àtìyàwó mi?
Mo ní kí n.
Are you stupid or something?
Ẹ dákun, ẹ má bínú.
Come on, get, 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 get out of this place.
Ó ṣàrí pé mi ni mo kọ́kọ́ bọ́ta tí mo fẹ́ lo mọ́tò olójú kòkòrò ọkùnrin mi mọ́ kọkùnrin lójú kòkòrò tó tó báyìí.
Yes, mi fẹ́ story o, mi fẹ́ story o. Bá mi gbé kọ́kọ́rọ́ mi.
Ó tún lójú kòkòrò dé di property. Ó tún lójú kòkòrò dé di mọ́tò.
Bá mi gbé kọ́kọ́rọ́, bá mi gbé kọ́kọ́rọ́ mi.
Kí ni? Ṣo fẹ́ nà mí ni? Ṣé o máa nà mí ni?
Mi nà ẹ́ bọ̀, bá mi gbé kọ́kọ́rọ́ mi.
Ṣo ti mú yẹn náà mọ́?
Mi fọwọ́ kọ́ ẹ̀ bọ̀, bá ń gbé kì mi.
Tí mú yẹn mọ́ ti fẹ́ máa ná obìnrin. Ó ti fẹ́ máa ná obìnrin, ó ti mú yẹn mọ́.
Mi fọwọ́ kọ́ ẹ̀ bọ̀, bá ń gbé kì mi.
Bá mi dúró, ṣé o mọ̀ náà police station.
Ẹ. I love my wife. I love her so much. She means a lot to me. In fact, she means everything to me. But I don't know why she hates me. I don't know. At the sight of me, báyìí bíi pé ìjà ni. Kó má tí rí mi ní bí kó tí ń ronú ẹ̀ lẹ́ẹ̀ tó bá máa fi rí mi. I don't know why, but I don't think this can work. This cannot work.
All right, sir. Mr. Adeolu.
Madam.
Ẹ jọ̀ọ́, ó máa wù mí kí n béèrè question kékeré kan lọ́wọ́ yín, and mi ní fẹ́ kẹ́ ẹ wò bẹ́ẹ̀ ni pé mò ń sound intrusive or ẹ feel pé question wà too personal fún yín láti answer. Ẹ jọ̀ọ́ sá, ǹjẹ́ ó ní ọjọ́ kan tíyàwó yín tí ó fi oorun dùn yín tẹ́ rántí?
No. Kò ever ṣe nǹkan bẹ́ẹ̀ rí. Kò ń fẹ̀tọ́ mi dùn mí. Kódà kò fi oúnjẹ dùn mí rí. Tó bá jẹ́ lórí ìyẹn ni o, rárá. Kò forún dùn mí rí.
All right. So, why then tẹ́ fẹ́ divorce wọn?
Because kò lè work ni. This cannot work. In fact, a ti involve lawyer. Lawyer ló kàn sọ pé we need some days, about 5 days láti prepare àwọn papers. That's wasting of time now. Ìyẹn máa waste time. Eléyìí ò lè work. This cannot work.
Mr. and Mrs. Adeolu, ṣẹ̀rí ní ọ̀dọ̀ wa ń bí báyìí, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé counselors là wà. Àwa ni bíi, final call before the final call.
Àwa máa ń try láti wò ó bóyá ó possible ká mend or ká glue together already cracked relationship kó tó finally fall apart.
Ẹ wo mà, ṣé rí ọkọ mi tẹ̀ ń wò yìí, kò ní ìtẹ́lọ́rùn rárá. Kò sí nǹkan tí mo ṣe fún báyìí tó appreciate. Ó ń kóbìnrin, ó ń yàn àlè. Ẹ wo ibi tó ṣẹ̀ mí dé, mo kọ gbogbo ẹ̀ lẹ̀, ọ̀hún ni. Mo kọ sórí fóònù, yes, mo jọ ẹ̀tẹ̀.
Máyọ̀.
Ẹ wò. Ẹ gbogbo ẹ̀ ìwà ẹ̀.
Àwọn ní kẹfún ọkà síta.
Wọ́n ní kò gbà.
Please go ahead and read it, sir. Allow, sir.
Okay.
If you don't mind.
Tí ọkọ mi bá jí láàárọ̀, kò kí ń kọ́kọ́ peck mi tàbí kó kiss mi. Ha!
Ẹ ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Máyọ̀.
Ẹ má kà lọ.
Okay. Ọkọ mi ò kí ń sọ thank you sí mi tó bá jẹ oúnjẹ tí mo dá fún tán. Èmi àti ọkọ mi ò tí jọ wẹ̀ pọ̀ rí. Ọkọ mi máa ń wojú oríṣiríṣi obìnrin. Èmi.
Báyìí.
It's okay. Ọkọ mi máa ń receive strange calls lóròòru. Ọkọ mi ò kí ń fi spoon tí mo bá fi jẹun jẹun.
Tó fi jẹun ni.
Máyọ̀, bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run.
Má fi mi kọ́ lọ́run lọ́rùn.
Okay. Ọkọ mi ò tí hug mi rí ní ìta gbangba. Ha. Ọkọ mi ò kí ń gbé mi sórí Instagram page ẹ̀.
That's okay. That's
Ẹ madam ọkọ yẹn kan o. Ọkọ mi fún mi lóyún ṣùgbọ́n mi ò rí bí.
Bẹ́ẹ̀ni, ìṣe ló ń joyún mọ́ mi nú.
Máyọ̀délé.
That's fine, sir.
Lẹ́nu ẹ.
Mr. and Mrs. Adeolu. That's fine.
Gbàgbàgbàgbà fún mi lọ.
That's fine, sir. And ma, Mr. Adeolu, ní junction tá dé, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kékeré kan kò le rárá. Tí ẹ bá mind, ṣe lè fún èmi àtìyàwó yín ní time kékeré kẹ́kọ̀ọ́ excuse wa ká lè sọ̀rọ̀ kò ní pọ̀ púpọ̀. Mrs. Adeolu, ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ ní ọkọ yín máa ń yan àlè. Ǹjẹ́ ẹ rántí any incident tó ṣẹlẹ̀ tẹ́ ká wọn in any way?
Lóòótọ́ mi ò gbá mú báyìí, àmọ́ gbogbo àwọn ìwà sí ẹ̀ ló máa ń jọ bẹ́ẹ̀.
Ẹ gbá wọn mú rárá, not even once. Okay. And gbogbo àwọn ẹ̀sùn tẹ́ fi kàn wọ́n tí wọ́n kà síta yẹn, ẹ má bínú máa o. Ṣé nígbà tẹ́ ń kọ́ tara yín, wọ́n ti máa ń ṣe é tẹ́lẹ̀?
Gbogbo ẹ̀ ló ń ṣe, gbogbo ẹ̀ pátápátá ló ń ṣe fún mi.
Mrs. Adeolu, èmi tẹ́ ń wò yìí, ẹ ṣáà rí pé mi kì í ṣọmọdé. Ṣé from my experience, life experience àti career experience, tí ìfẹ́ bá ń jó ọkùnrin àti obìnrin, tí ìfẹ́ yẹn yìí gbóná tó ń jó wọn, mo máa ń mọ̀ ìrí tí mo rí ẹ̀yin àti ọkọ yín, ìfẹ́ ó yìí wà bẹ́ẹ̀. Ẹ wò, á wù mí kí n sọ sítórì kan fún yín tẹ́ ẹ bá mind.
Baby.
Yes.
Ó ní nǹkan pàtàkì tí mo fẹ́ sọ fún ẹ.
Mo pé tó fi wá bá mi ní orí set, ó gbọ́dọ̀ jẹ́ pé nǹkan tó wà very very important ni. Kí ló ṣẹlẹ̀?
Okay, so the thing is, mo ti ń rò like for a while now and mo ti rò lọ síwájú, mo rò lọ sẹ́yìn and mo kàn decide láti sum up courage láti wá sọ fún ẹ. Mo fẹ́ kó fẹ́ mi.
You are so funny. Jáde. Mo ti fẹ́ already now. Kí ló tún kù? Kí ni nǹkan tọkùnrin àtobìnrin ń ṣe tá a ti máa ṣe?
That's not what I'm saying.
Okay, what are you trying to say?
Mo fẹ́ kó fẹ́ mi sílé ní ṣùlọ́kà. Like, àwọn èèyàn ẹ máa mọ àwọn èèyàn mi, a máa ṣe mọ̀ mi mọ̀ ẹ́. Wàá fẹ́ mi débi pé a máa ṣe wedding, a tún máa ṣe honeymoon. Do you get it? Lẹ́yìn tá a bá ṣe honeymoon, a máa get apartment fara wa tá a máa máa wà. Like, I'm tired of staying alone. I'm really sick and tired of that and oh, ó ti yé mi. So, o ò nífẹ̀ẹ́ mi àbí? O kàn ń tàn mí látọjọ́ yìí, ìfẹ́ orí ahọ́n ló ní sí mi.
It's not what you think, Jáde. Téèyàn kan bá sọ fún ẹ pé mi ò nífẹ̀ẹ́, ó yẹ kó bọ́ra lẹ̀ kó bẹ́ ní ẹja. Because you know I love you, sure. Nǹkan tó kàn mú mi rò ni wípé kó má lọ jẹ́ pé òun deceive me, òun tàn mí pé ìwọ ò fẹ́ kí mi ṣe wedding pẹ̀lú ẹ̀. Are you so sure? Àbí o kàn ń wò pé okay, o fẹ́ pulex mi, o fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ?
I'm not pulling your legs. I'm not pulling any leg here.
You serious about it?
Yes. So here is the thing. I love you so much and not seeing you every day how I want you is making me go crazy. So for this reason, mo fẹ́ kó fẹ́ mi sílé and I'm serious about it. I'm not joking.
Jáde,
Yeah.
I am ready.
Really?
Yes.
Like, mi ò ṣeré o.
Jáde Sọlá, I am serious.
Ṣé mọ̀ pé ẹ̀yin onítíátà ó máa dàbí pé ẹ̀ act or something. Mi ò ṣeré o. Mi ò mọ bó ṣe act o. I'm not even playing with you.
I am fully ready. Mo ṣetán láti ṣe wedding pẹ̀lú ẹ. Yes.
Thank you, baby.
Sorry, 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 sorry.
Thank you so much.
Sorry, sorry. Ìyá yìí ní live video ló máa gborí síbẹ̀ o. Mari, I'm so sorry. Mari. Hello, love. How are you? Yeah, mo ṣì wà lórí set and shoot. Inú mọ́tò gan ni sin tá à ń yà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé kí n gbé fóònù fún actor tá a jọ fẹ́ shoot? Òun ló pò ṣe ń sìn. Ń rí àsìn yẹn ni. It's all about ease. So ó wá ń rí àsìn. Ó fẹ́ wojú ẹ̀. Oh, okay. Tí n bá ti dé hotel room yẹn, I'll call you back. Definitely. I love you. All right, bye. Yeah. Jáde, why now? Ó dẹ̀ fẹ́ gbórí wọ.
Mi ò like ẹ o. Really, I don't like this. Ẹ kò sí problem náà. Ṣebí tá a bá ti marry tán, oníkálukú á mọ̀ wọn ara ẹ̀. Kò sí pé bí pé à ń ṣe child's play, à ń ṣe hide and seek ní gbogbo eléyìí náà. Mi ò like ẹ for real.
No, Jáde, it's not what you think.
No, you really, really have to come and see my people.
Okay, I'm so sorry. I'm so sorry.
Yóò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ṣe àwọn bó ṣe máa ń kọ́ àwọn orí. Okay, baby.
Ṣé ó yẹ kí wọ́n máa jowú ìyáálé?
Mi ṣe ní jowú.
Ah, ó jowú.
Please o, tá bá ti fẹ́ra wa tán, ọ̀dọ̀ mi ló máa wà all the time. Kò àwọn ti ló tí wọ́n, yeah, exactly.
Wọ́n ti lò gbà. Okay. Nínú a week, màmá lọ lo one day pẹ̀lú wọn. Then the rest is yours.
Eh,
Àbí?
yes, baby.
I love you.
I love you too.
Ṣé ká máa lọ?
Okay.
Mo mọ̀ yẹn máa yá ẹ lára.
A ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ̀yin bẹ̀rẹ̀ nìyẹn.
Ó dé nìyẹn, kọ́ kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ jókòó, ẹ jókòó.
Kí la rí gbọ́?
Ẹ wá àǹtí mi. Ẹ wo nǹkan tí mo rí lè ní yóò dára. Ó ń gbóná lára mi, ara mi ń jóná wáìwáìwáìwáì. Like, ẹ lè believe ẹ. Ọkọ yín ọkùn Ṣíjì, mo rí wọn pẹ̀lú obìnrin ní hotel, hotel for that matter. Ipò tí mo bá wọn dá rárá. Ah, mo ń ṣe ipò tó ń bọ́ ọmọlúàbí àti ọkọ lé gidi. Ah ah, irú nonsense wo nìyẹn?
Bùsáyọ̀, Bùsáyọ̀.
Ma.
Bùsáyọ̀.
Ma.
Ó ká wọn lórí ara wọn àbí?
Rárá.
Ó ká wọn ní ìhòòhò?
Mi ò ká wọn o.
Ó ká wọn lórí bẹ́ẹ̀dì. So, ìròyìn tó wá fún mi ń sìn, ṣé ìròyìn ayọ̀ ni?
Kẹ́lẹ́ ṣe nǹkan sí ni. Kẹ́lẹ́ ṣe nǹkan sí ni tí mò ń ṣe. Tí mò ń ṣe òṣì ló ń ṣe.
Gbẹ̀rù sọ́njọ́. Ọ̀dẹ̀ burúkú. Wọ́n rí ọkọ mi pẹ̀lú obìnrin ló tẹ̀ ọ́. And so, ṣé o mọ pàtó lọkọ mi ni? Ṣé o mọ èèyàn tí obìnrin yẹn lè jẹ́? Ó lè jẹ́ àwọn tó jọ ń ṣiṣẹ́. Ó lè jẹ́ bóyá àwọn kan náà àwọn crew members. Ó lè jẹ́ pé bóyá àwọn ọmọ rehearsal. Ó lè jẹ́ fan. Ó lè jẹ́ producer. Ó lè jẹ́ anybody. Ah, ó dẹ̀ ti wáyé lótẹ́ẹ̀lì nìyẹn. Ṣé o mọ̀ pé ọkọ mi gan nítorí iṣẹ́ ó ń gbé lótẹ́ẹ̀lì ju ilé lọ?
Yes.
So offense ni. Now let me tell you something. Tó bá jẹ́ ẹlòmíì ló wá sọ̀rọ̀ burúkú tó wá sọ fún mi lénìí, òun àti mọ́bí tára òun kù sí tí kì í ṣàbúrò mi ní ẹni.
Ipò tèmi bá wọn.
Just shush, shush, shush your mouth. Ẹnu sọ̀hún. Let this be the last time. I mean the first and the final time tó máa ever wọnú ilé mi wá tó máa sọ rubbish fún mi nípa sweetheart mi. My husband is an actor.
Wow.
Irú yìí náà ni ẹ̀yin rèé, ẹ̀yin rèé náà. Tó bá yẹ ẹ̀yin kan náà lẹ máa máa bú wọn. Wọn ní marriage, ilé wọn ń tò, kíní kan ń tò, ẹ̀yin ni. Ṣé bó ṣe wá bá mi nílé ń sìn? Ìròyìn ẹ̀ ló wá fún mi ni. Ó fẹ́ dalé mi rú.
Àǹtí mi mi ìdálé yín rú tí ni mò ń ṣe.
Ó fẹ́ dá àárín èmi àtọkọ mi rú. Gbẹ́nu sọ̀njọ́ ọ̀dẹ̀. Ṣé wò mọ̀ ẹ́ pé ọkọ mi yẹn gan ló yẹ kẹ́rù máa bà?
Pé kí ni?
Ó fobìnrin nìkan lẹ́ẹ̀lé.
Don't leave me.
Kò sí ẹni tó ń ṣọ́ mi. Ẹ́ oríṣiríṣi ọkùnrin ló ń rìn, ló ń ṣe ibi iṣẹ́ tí mò ń ṣe, gbogbo nǹkan tí mò ń lọ, mò ń dá lọ sọ́jà, mò ń dá sùn, mò ń dájí. Ṣó mẹni tó wá ń kí mi ni?
Àǹtí mi virtuous woman lẹ́yìn ẹ̀yin lè ṣe.
Gbẹ́nu sọ̀njọ́. Mo ń ṣe virtuous man. Kókó get out of my house.
Torí pé mo wá sọ nǹkan tí mo rí fún yín.
Gbẹ́nu sọ̀ kò gbọ́ tajáde.
Ẹ wo bójú yín ṣe lè, ẹ wo bójú yín ṣe lè lórí nǹkan tí mo rí.
Onísọkúsọ òṣì.
Ga o.
Mo rò bóun wá nǹkan mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Irú fans wo ni ò bá jẹ́? Ipò yẹn ò dáa. That's stupid fan. Fan wèrè AC.
Stupid fan. Bọ́tá fún mi jọ.
Bọ́yẹ̀ jọ wà ò dáa. Bọ́yẹ̀ jọ wà ò dáa.
Gbogbo èrí. Alẹ́ òṣì. Ṣé mo gbà tẹ́mi ayé ìgbà tẹ́mi àtọkọ mi ti sọ̀rọ̀ lẹ́nìí? Video calls, voice calls, every time. Màá tún ní call yìí ti pọ̀ jù. Sinmi, sweetheart mi, má bother, I'm fine. Mo nuisance níranù òṣì. Má dalé mi rú. Ọkọ mi tẹ́ pé òun gan ló yẹ kẹ́rù máa bà. Kò fún mi wàhálà. Kò ṣọ́ mi.
Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò
Sweetheart.
Yeah.
le. Yẹ́yẹ́yẹ́yẹ́ rọra ṣe, ìyàwó rọra ṣe, ayé yìí ò le.
Eh. Àní eléyìí tó ń ṣe bí ìgbà tó yẹ pé ó fẹ́ kí n kúrò nílé.
Sweetheart.
Yeah.
Ṣó tí àgbàgbé ni?
Kí ni ẹ̀?
Pé ní wedding anniversary wa.
Mi ò lè gbàgbé, of course, and you know that.
I trust you.
Yeah.
Ọkọ mi.
My love.
I know that it's very important for you to work. Torí obìnrin tó bá fẹ́ kọ́kọ́ ẹ̀ ga, á fún láyè kó ṣiṣẹ́. As an actor, mo mọ̀ pé iṣẹ́ wa very very demanding.
Yes.
But my love, tètè dé o. Please.
Ọ̀ní, ó dàbí pé o ò mọ bí ojú ṣe ń ro mi tó. On a more serious note, mo níyàwó, ó fi mí lọ́kàn balẹ̀, ó fún mi ní peace, kò kí ń gbé mi lẹ́mìí sókè. Kí ni mo wá fẹ́ ṣe tí màá máa fi irú ojú ẹni bẹ́ẹ̀ sọ́nà?
After all, tí o bá ń ṣe pé ìwọ ló insist pé mo gbúdọ̀ lọ sí location yẹn, kò yẹ kí èmi náà kúrò nílé nínú now, because mo mọ̀ pé ní wedding anniversary wa. So báwo ni ìbá ṣe dùn tó kó jẹ́ mi àti ẹ̀ la máa wà nílé all through. From there ká dẹ̀ jáde. But ọ̀nà fún ọ̀nà ọ̀run ni.
I know.
Àti pé pàápàá òun sá fún káwọn èèyàn máa sọ mí lẹ́nu pé torí pé ó lórúkọ ẹ̀ ó wá ń ṣe bó ṣe wù ú, àpè síṣẹ́ kò wá. Ìwọ náà ló ní kí n lọ.
I know.
Okay, I promise you, immediately tí n bá ti parí party mi, màá máa bọ̀ wálé. Mi ò ní dúró. In fact, màá rí PM yẹn débi wípé mi ní fún ní breathing space.
Thank you.
You're welcome.
I give it to me.
I love you.
I love you more.
Oh. Anyway, torí eléyìí tó ń ṣe bí alọ́mọkọ yìí, dídé, àjọ máa dénú mọ́tò yẹn ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Bàbá mi gbé báàgì. Yeah. Baby.
Ṣé ló ká jọ wà nílé sincerely?
Yeah, same here. Bó ṣe ń ṣe mí nìyẹn, but. So, and this is your wish. Àbí o dẹ̀ ti finally achieve nǹkan tó fẹ́ achieve.
Of course, mo ti achieve ẹ̀. Ṣé ìwọ náà inú ẹ̀ ò dùn ni?
In fact, mo ṣẹ̀ṣẹ̀ rí pé ayé pé méjì ní báyìí. Seriously, I love it.
I'm happy you like it.
Yes, so.
Ta ló ń kanlẹ̀kùn?
Oh. Ó lè jẹ́ ọ̀dẹ̀ tí mo ránṣẹ́ láti bí almost 2 hours nìyẹn o. Ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Eré ti fọ́ lórí eré ni.
Ṣé torí ẹ̀ ló ṣe wá ń kanlẹ̀kùn báyìí? Ṣórí ẹ̀ dàrú ni?
Amúgbó ni.
But baby, mo ti sọ fún ẹ pé kó má máa bá a ṣeré bẹ́ẹ̀ yẹn náà. Àrífín ni gbogbo eléyìí.
Èmi mo fa ìgbà. Màá tún ti fọ́kọ̀ pa.
No, no, no.
No, no, it's okay.
Please address it.
It's okay. It's okay. It's okay.
Ó ti fẹ́ máa jọ bí nǹkan míì náà.
Nfilẹ̀ máa rí. Sórí òṣì tó ló wà lára òun yẹn. Eré pẹ́ ti bọ̀. Mo ń bọ̀. Ó yẹ kó dẹ dúró lóòótọ́ yìí ni. Mi mọ problem ẹ̀, ó yẹ kó sack. Yeah, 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 yeah.
Ibi ìlọ wà.
My love. Sorry, acting.
Kí ni bebebebe? Ẹ lọ school òdì ni. Àǹtí mi, ibi tó wà rè. Ṣé mi ò sọ fún yín dọ́kì náà? Ẹni rọrọ, fáànù àwọn ọkọ yín ni wọ́n máa jẹ́ AC ni wọ́n. Ọkọ yín is a perfect gentleman. Àwọn rèé.
Baby, who is this?
Bá fún yẹn gbà tí tó dàbí ṣìgìdì. Ṣé rí?
Dákẹ́, dákẹ́, stop, stop, stop.
Ìgbà tó mú déètì wedding, ẹ̀yin lẹni má wàá báyẹn nu jẹ mọ́. Wípé à pẹpẹpẹ o, ọ̀rọ̀ bàjẹ́ ni, ọ̀rọ̀ burúkú ni, kí má wàá sọmọ, mi ò dẹ̀ wá sọmọ títí tó fi dájọ́ ní ìlú.
Ah, má dá sáré wa. Má dá sáré wa, jẹ́ kí n explain jẹrẹ. Kí ló ṣe gan?
Ẹ tún yìí sọ̀rọ̀.
My lord.
Ìkà akẹ́yìndẹ̀.
Yes. Honey.
Àǹtí mi ẹ take it easy pẹ̀lú.
Wípé ó fi mí sílẹ̀ nílé, ó lọ ṣe wedding pẹ̀lú obìnrin mi.
No, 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 mi ṣe wedding pẹ̀lú obìnrin mi o. Ẹ ọ́nìmù tó ń sọ, ó ń rehearse script kan tó fẹ́ ṣe ni. So èmi dẹ̀ ni director ẹ̀. So èmi náà ni mò ń sọ audition fún. So àwọn tó kù ń bọ̀. So ìyẹn ló ń sọ ọ́nìmù yẹn ló ń rehearse. Kò ń ṣe pé mo ṣe wedding pẹ̀lú ẹlòmíì.
Ẹ̀yin náà dẹ̀ tún láàtọ̀.
Wait, wait, wait. Kò tiẹ̀ yé mi mọ́ báyìí. What are you trying to explain to her? Kí ló mean? Ṣé o ò fẹ́ mi ní iṣu lọ́kà ni àbí kí ló ń bá mi sọ?
Just tell me that. Ó fi mí sílẹ̀ nílé.
Ah.
Ó actually lọ ṣe wedding fún obìnrin mi.
Okay. Let me be sincere with you. Mo ṣe torí kí n lè help ẹ kó má máa jẹ́ òun nìkan ló máa ṣe gbogbo wàhálà tó wá ń ṣe. Yeah, yeah, baby.
Àǹtí mi, mo dáhùn.
Owó tó ti ní nǹkan tó dálẹ̀. Ẹgbẹ́ ikú mú fúlọ̀tà.
Àǹtí mi.
Owó tó ti ní ìwé ọlọ́pàá.
Bí mo ṣe survive trauma yẹn ni. Mo trust ọkọ mi gan. Débi wípé tí anybody bá pè mí, sọ anything nípa ọkọ mi fún mi, mi gbọ́. I gave him everything. When I mean everything, I mean everything. But too tough.
Broke me, but I survived. I did what? Say it after me. I survived.
You survived.
So please, Mrs. Adeolu, there's something you're not telling me. Ẹ sọ fún mi. Let me help you.
Ṣé sórí yìí, ó dàbí ìtàn ìgbésí ayé ìyá mi. Ìyá mi nífẹ̀ẹ́ bàbá mi gan-an. Àmọ́ ibi ni bàbá mi fi sọ fún ìyá mi. Lílù dá ìrònú sílẹ̀ nínú àgọ́ ara ìyá mi títí tó fi jọ́ lọ́hùn pé. Torí ẹ̀ ni mi ṣe fọkàn mi lọ́kàn balẹ̀. Torí ẹ̀ lẹ̀rù ṣe ń bà mí. Torí mi ò fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá mi kó ṣẹlẹ̀ sí mi.
I knew it. I knew there was something behind your feelings. Thank you for telling me. Now, Ms. Adeolu, it's not right. Kẹ́ yọ oró bàbá yín lára ọkọ yín. You can't do that. You need to heal. You need to let it go. You need to live. You need to give your husband a chance.
I didn't mean to treat him badly.
I know.
Ẹ̀rù ló ń bà mí.
I know. Try your best. Give your husband a chance. Give me your hand. You deserve to be happy. Love your husband exactly the way he loves you. Forgive your father. Without that, more difficult. Let it go.
Máa sọ àánú, kò pé olórí ọkọ.
Say after me. I will leave. I will forgive.
I will forgive.
Ìtànjẹ kò sínú fọ́tò.
I will give him a chance.
I will give him a chance.
Bó ti dúró, bó ti dúró, bó ti dúró.
That's it.
Àwò ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ ọ́dà o. Mr. Kola, I need to be honest with you. Ẹ̀yin náà ní ẹ̀bi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Truly, èèyàn kì í tẹ́ obìnrin lọ́rùn. No matter how hard you try, you cannot please them. But ẹni dà ti sa ipá yín, kẹ́rí pé ẹ ṣe wọn tẹ́lẹ̀ ṣe. She's your wife. You need to always be there for her. You need to always care for her, pamper her, be her guide, be her safety. Ṣé àwọn obìnrin tẹ́ ń wò yẹn, wọ́n kàn lè fẹ́ ṣe bí pé bóyá wọ́n ń pariwo, wọ́n ń ṣe pé àwọn strong àbí kíní kan, irọ́ ni o. They are very fragile. Ẹ dẹ̀ need àti máa handle wọn with care. Ṣé rí obìnrin ò le láti deal pẹ̀lú. Èèyàn kàn need àti máa mọ àwọn tactics, mo mean àwọn òjé tó jẹ́ obìnrin. Ẹ jẹ́ kó máa ríra ẹ̀ bíi pé òun special, bíi pé òun ni iyọ̀ ayé yín. Then ẹ má fún ní any reason láti máa doubt trust yín, because relationship tí ó bá sí trust, ó máa ń fail ni. Ṣé understand? So ẹ̀yin ni máa bẹ̀ torí Ọlọ́run, adúpẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ti bá a resolve ẹ̀. But please, next time, ẹ máa try láti máa ṣàwọn nǹkan tí mo sọ fún yín.
Ẹ ṣé gan ni lọ́yà.
Ẹ ṣé gidigidi gan. Mo really appreciate gbogbo effort láti restore peace and love back to my family.
Oh, I am only doing my job. Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run.
Ẹ kò ṣáà bá mi bẹ̀ ìyàwó mi náà ni.
I will.
Ẹ bá mi bẹ̀ ẹ́. Ó nífẹ̀ẹ́.
I know.
Èmi náà mọ̀ pé òun náà nífẹ̀ẹ́ mi.
Yeah.
Èṣù ló kàn fẹ́ ló fẹ́ yà wá. Àwa ládẹ nígbà.
A ṣáà dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ti bá a dójú tèṣù. Oh, madam?
Lawyer, see you.
Sure, okay. Yeah, same here. Yeah, I'm around.
Ó ga ọ́, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ̀rọ.
Ojú yín ló ń dán ẹ̀.
Uh-uh. Ṣé kí sọ́ọ̀tẹ̀ nǹkan mi ṣá? Anyways, ẹ̀yin náà, ẹ fine.
Kí ló dé? Wọ́n ṣe yín lálejò ní ẹ̀mú kankan.
Mo ò mú anything. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú ẹ̀ náà. Tọ́lọ́run bá ti bá a restore peace fully into this house, then I can take anything.
Ọlọ́run tẹ̀ ti bá wa yanjú gbogbo nǹkan tó ń wà nílẹ̀.
A dúpẹ́.
And we have peace.
Ẹ lọ fún ilé ẹ lè ti pé ẹ lọ jọ.
Ọmọ burúkú ló fẹ́ yà.
Ẹ kí ló fàjà? Kí ló dé?
Ọmọ burúkú náà lẹ.
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ látàárọ̀ oúnjẹ dà kí ni?
Ẹ wọ ọ̀gá bá ṣe bí nìyẹn o. Ṣáàrí o, ọmọ yẹn ọmọ burúkú ni o, ọmọ burúkú ni o. Ṣáàrí, mo tún fọ gbogbo tọ́lẹ̀tì lé láàárọ̀ yìí, mo fọ gbẹ, ó ti mọ, ló bá tún sọ fún mi gbọ́gà sí pé kémi lọ tún fọ, yẹn ni mo fọ́ látàárọ̀.
Àlọ́ oúnjẹ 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 dà tẹ̀ ń sè.
Ṣé o lè sọ bẹ́ẹ̀ fún mi? Ǹgbọ́n o fẹ́ kọrin fọ́gà.
Èmi jẹ́ pàṣẹ olórin. Oúnjẹ kò ṣe oúnjẹ o. Oúnjẹ tọ́lá mẹ́kẹ́ lọ ṣe dà.
Ẹ ọ̀gá, àbúrò mọ́mí mi ló kú.
Ah, Ọlọ́run. Oúnjẹ tọ́lá mẹ́kẹ́ lọ ṣe dà.
Eré iṣẹ́, eré iṣẹ́ ọmọ kò ní respect.
Ṣé mi?
Ẹgbẹ́ ń fà mí léjìká.
Oúnjẹ, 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 oúnjẹ dà.
Oúnjẹ, ẹ̀mí ò mọ̀ pé kò tẹ̀ sọ nìyẹn. Ẹ̀mí ò sóúnjẹ o. Ó tẹ̀sí kan tó tẹ̀ wá ṣe tí mo fi mú wá sí bíbá tí mo fi ti gbọ̀ngbọ̀n débi ni pé bàbá mi ló bá ní òun ọkàn gbé òun lọ́kàn.
Bí ayé fẹ́lẹ́.
Mo wá ní pé gbà tó sọ pé ọ̀rọ̀ yẹn gbé òun lọ́kàn wá wò ká mi lè dá ṣàlejì ọ̀rọ̀ tó fẹ́ sọ wá ní kí mú wa báyìí pé kẹ́yìn lè kó lè wá ṣàlàyé fún ẹni oníkan láti gbọ́.
Kí ló ṣẹlẹ̀ gangan yá?
Ẹ́ ọ̀gá, ẹ bá ti fún mi lówó ṣù, ẹ ti gbowó ṣù.
À ń gbọ́, à ń gbọ́.
Ẹ ṣé mi ìdáràn báyìí?
On the second, ẹ fẹ́ gbowó oṣù.
Ìwọ ń tiẹ̀, ṣebí wọ́n ló lọ́rọ̀ tó fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ó yá máa sọ, à ń gbọ́.
Ah, ọ̀rọ̀ ń gbénú mi o.
Ó yá, à ń gbọ́.
Ṣùgbọ́n mi ò ní lè sọ nítorí pé kò sí pọ́nú mọ́tò mi, mo rẹ̀ lè gbé yín débẹ̀.
Ẹ
Kò sí bẹ́ẹ̀ ni, kò sí pọ́nú mọ́tò mi.
Ṣó ní mọ́tò ni? Ó ní mọ́tò.
Bàdá ẹ̀ já. Tí mo ní pé epo ti tán mọ́tò mi, that means pé ọ̀rọ̀ yẹn bóyá mo ti gbàgbé ẹ̀ nìyẹn. So ó dọjọ́ mi nìyẹn, kò yẹ yín ọ̀gá. Ọlọ́jọ́ mi àwọn sọ̀rọ̀ yẹn kò yẹ yín.
Má worry, èmi á mọ bí epo ṣe máa dénú mọ́tò tiẹ̀. Sọ nǹkan tó fẹ́ sọ nísìnyí ká gbọ́ sẹ́nu.
Ẹ má worry, epo yẹn kọ́ ni mo sọ. Nǹkan tí mo ń sọ fún yín ni wípé ọ̀rọ̀ yẹn mo ti gbàgbé ẹ̀. Ọjọ́ mi máa máa gbé yín débẹ̀.
O ò lè sọ nísìnyí.
Mo lè kó ti tọ́ mọ́tò mi. Tẹ́kọ̀ bá dé mọ́tò mi, àwọn náà lọ tún máa gbé mi padà wá tí màá sọ̀rọ̀, ẹ má worry.
Ẹ̀yin ò dẹ̀ rántí nǹkan tó sọ fún yín kẹ́ lè sọ.
Àbúrò bá mi kú. Àbúrò bá mi kú.
Ah, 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 ó dákẹ́ ẹ máa yẹ̀yẹ́ mi níṣojú àlejò ẹ̀ẹ́dẹ̀rẹ́ àlejò.
Àbúrò bá mi kú.
Ah.
Ẹ wo ọ̀gá, ẹ jọ̀ọ́ tó lọ́la mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan ni. Ẹ jẹ́ kí n fall out lọ dáná.
Mo fẹ́ fall out lọ dáná.
Ọ̀gá, má fọ fẹ́ǹsì o.
Fẹ́ǹsì yìí wò lọ́ fò ó.
Ó wèrè lọ, ó wèrè. Ọ̀gá, ẹ jọ̀ọ́ mú wèrè wọlé. Ẹ̀yin lẹ mú wèrè wọlé.
Abẹ́rẹ́ ní nǹkan tá à ń sìn báyìí.
Ẹ má lọ́yà.
Tá a ṣẹ̀ṣẹ̀ ń dúpẹ́, tá a dúpẹ́ pé peace ti wà restored back into our house.
Ẹ try o.
Ẹ tún wá wo house help tá a tún gbá, ẹ tún wo wàhálà táwọn lè gbé.
Ẹ peace náà ni relief ni, ẹ understand? Má máa pa yín lẹ́nu bí kò yá ẹgbẹ́ sinimá ẹgbẹ́ wá sílé yín ni now.
Ṣé mi ilé mi fẹ́ fo fẹ́ǹsì ní báyìí torí Ọlọ́run?
Gbé sókè! Orí.
Kò fún
Gbé sókè! Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Má bá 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 ẹnu ẹ jẹ́.
kò fún kò fún jọ kò fún jọ náà kò fún kò dá ṣàánú mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Foko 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 fóra nù. Kì í ṣàánú ẹ̀. No, ṣé wọ́n ṣàánú mi? Oh, really? Ó fẹ́ bá tèmi jà mí. Ó fẹ́ sọ mí di ẹjọ́ arinlẹ̀, ó fẹ́ sọ mí dà bó ṣe dà. Ìgbà tó jẹ́ pé kò sí olówó kan nínú òun ẹ̀. Tó bá jẹ́ pé olówó wà nínú òun ẹ̀ ni ó ní wá sọ èmi dẹjọ́ arinlẹ̀.
No, sọ fún mi, ìwọ point ẹni tó lówó nínú family mi. Ṣé lówó ni? Gbogbo ìrandíran ẹ tálíkà ní olòṣì ní. Nítorí ẹ̀ ló ṣe wá fẹ́ balẹ̀ ọlá jẹ́ fún mi. Àwọn tó fọ́ ẹ̀ṣọ́ mọ́lẹ́ tí mo rà. No, ṣé lẹ́yìn lọ́rọ̀ pé mo ti rà á ni? Ìgbà tí mo travel lọ Dubai ni mo ra àwo yẹn bọ̀, ṣé o mọ iye tí mo ra àwo yẹn ni? Kó tó mu kó tó fọ, bó ṣe dàgbà yìí ò dànù, òpònú, ó fọ àwo wá fọ.
Ah!
Bó ṣe dàgbà tó ẹ̀ ó fọ àwo fọ.
Kò fọ́ ṣé torí àwọn ló ṣe ń ṣe mí báyìí? Kò fọ́ ṣé torí àwọn ṣé tí mi bá lówó lẹ́nu yẹn mi pé mi lè lówó lọ́la.
Ó lè lówó gbàgbé ẹ̀, mo ti wo súrà ẹ̀, ò lè lówó lọ́wọ́ tó wáyìí.
Kò fọ́ jọ náà, kò fọ́ jọ.
Tọ́wọ́ tó kẹjà rẹ, màá fi kí ni màá fi gbá ẹ lẹ́nu o. Níranù.
Ah! Ayé mi bàjẹ́.
Tó bá jẹ̀yà dáadáa lẹ́nìí, tó bá di ọ̀la, wàá fọpọlọ ṣiṣẹ́ fún mi.
Ayé mi ti bàjẹ́.
Níranù. Wàhálà ẹ̀mọ̀ kò ní kankan tó wúlò fún rárá àti rárá, ò wúlò fún anything nínú ilé.
Fọwọ́ ro mí, kò fọwọ́ ro mí, kò fọwọ́ ro mí, kò dáa. Rẹ́mi Alfa, ó sọ fún mi pé ó ń bọ̀. Babe! Babe!
Bẹ́ẹ̀ wẹ̀rẹ̀ wọn lọ pariwo mo ní kò gbẹ́. Ẹ káàsán.
Kọ́lá, ó sọ fún mi pé ó ń bọ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló fa chair tó ń gbé sórí?
Mo ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀ torí tí mò ń gbé exercise ni tó dáa kí ọkọ àti ìyàwó máa ṣe ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. In fact, sórí ó dẹ̀ mọ̀, èmi wà adventurous gan. Sórí gbogbo kíní tí mò ń ṣe, we are just trying to explore as husband and mo dẹ̀ máa advice ẹ̀yin gan kẹ́kọ̀ọ́ máa try ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, you know?
Aṣóòótọ́ ni.
Funny kíni?
Aṣóòótọ́ ni nǹkan tí Smalley sọ.
Ah. Smalley.
Ọ̀gá,
Ah, kí ló ṣe ẹ́? Kí ló dé tó lè wọ yàrá ẹ̀ lọ sùn?
mo gbàgbé mo ń wo TV lọ́wọ́ ni.
Òun wo TV. Ṣé kò sí TV inú yàrá ẹ̀ ni? Ah, wẹ́n tí mo bá sọ̀rọ̀, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé ni. Ah!
Ọ̀gá onínú mi.
Orí ò bá dùn ẹ́. Nígbà tí mò ń correct ẹ lórí nǹkan kan tó dẹ̀ ṣe ń repeat ẹ̀. Madam máa wọlé ń sìn wá kó rẹ́dẹ̀rẹ́dẹ́ tiẹ̀ wá kó bá mi. A máa sọ̀rọ̀ sí mi lórí pé mo jẹ́ kó sùn sí bíbá. Ṣé ò ní yàrá ni?
Ọ̀gá ẹ má bínú. Ṣé àjọ wà ní àbí màdàmú lọkọ ẹ̀yin níyàwó àbọ̀gbẹ́ ẹ̀ náà sílé bí ọmọ ọ̀dọ̀?
Orí ẹ̀ ni ò dá. Gbẹ́ni sọ̀rọ̀. Wẹ́nu ẹ̀. Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yẹn. Ajá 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 ajá. Òbí báyìí. Ṣé kò ń ṣe pé tí ló ń sọ nonsense fáwọn ará àta?
Ọlọ́run jẹ́.
Ṣé kò ń ṣe pé tí ló ń sọ fáwọn èèyàn pé madam lọkọ nulẹ̀, èmi nìyàwó?
Èmi.
Àbí tó bá lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀ tó bá ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ nulẹ̀, ṣé kò ń ṣe pé tí ń kà bòròbòrò fún wọn?
Tú kò jẹ́ ìtọ́ ò jábọ́ lẹ́nu mi.
Tó ò jábọ́ lẹ́nu ẹ rí.
Bọ̀ ọ̀gá, ṣé ẹ̀yin nìyàwó lóòótọ́ ni?
Orí ẹ̀ ló burú. Mo ṣe ń correct ẹ, ó ṣe ń ṣe the same thing. À ń gé ẹ lọ́wọ́ báyìí, ó tún bọ̀rù ká.
Àwọn neighbor mọ̀. Àwọn neighbor tó wà lẹ́nu gate wọ́n mọ̀. Tó bá bẹ̀rẹ̀ àwọn máa ń gbárùú lálaalẹ́ tí èèyàn kan máa ké báyìí gbà. Ọ̀gá ló ṣèṣe ọkùnrin ni ọ̀nà madam. So madam ló ń ké.
Ìwọ fẹ́ máa gbé mi mọ́ra, madam ló ń jìjẹ́ ọkùnrin, àwọn yẹn gọ̀, wọn ò dá ohun madam mọ̀, wọn ò dá ohun tèmi mọ̀ àbí.
Ṣé ẹ̀yin ti lọ bẹ̀rẹ̀? Dépòdépò nǹkan máa dóhùn yín mọ̀.
Orí ẹ̀ ni ò pé wọnú ilé lọ kó lọ bá mi gbé.
Wàhálà yà.
Ah, my dear. My dear, báwo ni? Káàbọ̀.
Alpha.
Wọn pa. Kí ló ṣẹlẹ̀ ó pẹ́ lálẹ́ yìí? Ibi báyìí mo ti ń dúró díẹ̀ látàrọ̀, look at the time.
Kí ló dé tó ń bi mí pé ibo mo ti ń bọ̀ látàárọ̀? Kí ni tiẹ̀ pẹ̀lú ibi tí mo lọ? Ṣé mi ò ní wá àtijọ́ àti mo lọ ni? O ò ṣáà ní kan ṣe, o ò dẹ̀ rí kan ṣe. Ṣé mo ṣe jáde tí mo wá bá ṣe máa jẹ bá ṣe máa mú lọ yẹn? Ṣé nǹkan míì tuntun wà ń bẹ̀? Tó bí mi pé kí ló dé tí mo pẹ́? Ṣé ilé tí mò ń bọ̀, ṣé ìwọ ló ní ni? Mọ́tò tí mo gbé jáde, ṣé ìwọ ló ní ni? Epo tí mo rà sínú mọ́tò tí mo fi jáde, ṣé ìwọ ló fún mi lówó ẹ̀ ni? So kí ni nǹkan tó wá ń bá mi sọ? O ò lówó kankan tó fẹ́ fún mi, ò ní nǹkan kan tó ń ṣe fún mi, o dẹ̀ tún ò ń lọ mi nífòpọ̀.
Kò fọ́ díẹ̀ díẹ̀, máa ṣe sùúrù. Tí n bá show care, tí bá show concern torí ẹ kó pọ̀ jù. Kò fọ́kọ ẹni mo jẹ́nu lé responsibility.
I told you to stop saying that! Ah! Ó mọ̀ wípé gbogbo nǹkan tí mi ò kí ń fẹ́ gbọ́ nìyẹn. Ó kí ń ṣe ọkùnrin.
Tí wọ́n bá ń pe àwọn ọkùnrin gidi, àwọn ọkùnrin alálùbáríkà, àwọn ọkùnrin olóríire, kò yẹ kó o tiẹ̀ yọjú rárá débi tó máa bọ́ síta. Torí pé ò ní lárí ni. Yes, ò ní lárí, ò dẹ̀ nípa, ò ní nǹkan kan náà, ò jámọ́ nǹkan kan. Kí ló ní? Ò ní nǹkan kan. Bó ṣe wà yìí, ò lè dá fún yàn ní ₦1,000. So kí ni ìwúlò ẹ nínú ayé? So ìwú ìwọ yìí ló dẹ̀ máa pẹ́ ọkọ mi, ọkọ mi. Jọ, kí ni nǹkan tí wọ́n fi ń ṣọkọ o? No, tell me, kí ni nǹkan tí èèyàn fi ń ṣe ọkọ?
Mo dẹ̀ feel pé tí mi ìbá nílé ni mi lè ní lọ́la, ṣó ti rò mí pín ni.
Kí ló fún ẹ l'assurance pé ó máa dọ̀la?
Mi máa dọ́là, mo máa jọ̀la lọ.
Ta ló bẹ sọ bẹ́ẹ̀?
Ó má máa bá mi sọ̀rọ̀ báyìí.
Òkè tó bá kú lálẹ́ mọ́júmọ́ ńkọ́?
Mi ì lè kú.
Oh, excuse me, excuse me please. Mo ti ṣe wàhálà lọ látàárọ̀ and I am not in the mood for this, okay? Ṣé o ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lálẹ́?
Gbogbo nǹkan tó ní kí n ṣe ni mo ti ṣe. Kò fún nǹkan tó ní kí n ṣe láàárọ̀ mo ti ṣe. Nǹkan tó ní kí n ṣe lọ́sàn-án náà mo ti ṣe. Kò fún kí ló tún fẹ́ kí n ṣe?
Excuse me, ọ̀dẹ̀dọ̀. Iṣẹ́ àárọ̀ yàtọ̀ sí tọ̀sán, tọ̀sán yàtọ̀ sí talẹ́, talẹ́ yàtọ̀ sí tòru. Ṣùgbọ́n o ti ṣiṣẹ́ àárọ̀, fine. O ti ṣe tọ̀sán, fine. Bó tiẹ̀ jẹ́ pé àwọn yẹn gan mi ò tí ì lọ check wọn bóyá o ṣe dáadáa, torí tó o bá ṣe dáadáa wàá lọ tún wọn ṣe. Talẹ́ tó máa ṣe lálálẹ́ òun ni mò ń bí ẹ. Ṣé o ti fọ bathroom yẹn? O mọ̀ wípé tí n bá kọ́kọ́ dé báyìí máa wẹ̀. Ṣé o ti clean bathroom? Ṣé o ti clean bedroom mi? Kí n wẹ̀, kí n wọ bọ́ sórí bed, kó wá massage ara mi látòrí délẹ̀, kó dẹ̀ tẹ́ mi sáfẹ́fẹ́ rí.
Mi ì ṣe ṣe.
O ò tí ì ṣe. O ò tí ì ṣe. Mo jáde lọ látàárọ̀. Lámi, Lámi, Lámi! Àbí bọ̀bọ̀ yìí? Lámìdé! Ibo ló dà? Ibo ló ń lọ?
Mo kàn fẹ́ sáré bọ́tà, mo fẹ́ get nǹkan kan.
Really? O kàn fẹ́, o fẹ́ sáré bọ́ta, o fẹ́ get nǹkan kan. O yá wèrè.
Ẹ mo kàn Kò fowó.
No, are you mad? Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Ìgbà wo ni gbogbo pálapàla yẹn ó bẹ̀rẹ̀ sí ẹnu lé? Ìgbà wo ni àrífín yẹn bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ? Kò kàn fi pé òkè o kàn fẹ́ jáde on your own without my permission. No, ṣé o kàn fi pé o kàn lè decide láti jáde without my permission?
Ó kò fún ní sùúrù, nǹkan tí mo ń try àti explain fún ẹ nìyẹn. Mo kàn fẹ́ sáré arrange one or two things ní mi ní pẹ́ńtà.
Ṣé o ń ṣe èrè ni? Ṣé orí ẹ̀ dàrú ni? No, ìgbà wo ló ṣe yẹn rí? Ìgbà wo ló ṣe rí? Tó kàn máa dédé jáde fúnra ẹ láì ṣe pé mo fún ẹ ní go ahead.
Mi ì ṣe rí, lóòótọ́ ni mi ì ṣe rí.
Oh, really? Wọ́n ti ń kọ́ ẹ níta bí?
Kò séèyàn kankan tó ń kọ́ mi, kò fò.
Wọ́n ti ń kọ́ ẹ sí mi kó máa disobey mi, àbí?
Kò fún máa take it easy.
Àwọn kan ti ń fún ẹ ní liver níta pé òkè à ọkọ ní ẹ, ọkọ lólówó orí aya ọ, kíníkan kìnìkan, òun fẹ́ máa ṣe bí wèrè pẹ̀lú mi. Ọlọ́gbẹ̀ẹ́, má jẹ́ kí n treat fuck up ẹ̀. Kò jẹ́ kó yẹ ẹ pé.
Kò fún má bínú, má bínú.
Just drop the key first.
Má bínú.
Now, wọnú kitchen rẹ̀ kó lọ bá mi bu juice tútù wá nínú fridge. Àwo tí wọ́n bá mi gbé wá ní ìjẹta yẹn, kó gbé jáde nínú freezer, kó microwave ẹ̀, kó dẹ̀ gbé wá fún mi.
Kò fò, kò fò, jọ nítorí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run bá bẹ́ẹ̀. Nǹkan jẹ́ kí mi náà tiẹ̀ máa feel pé ọkùnrin ni mi lè. Jọ̀ọ́, ó ṣàgbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo fẹ́ sáré jáde láti lọ ṣe nǹkan. Mo fún gbogbo ariwo tó ń pa lé mi lórí yìí náà, ara mi náà ló máa padà dá sí i. Besides, nǹkan tó ní kí lọ ṣe nínú kitchen, á níyàn tó lè ṣe é. Èèyàn wà nílé tó lè ṣe é.
Kò ní dáa fún ẹ.
Ha!
Àbí kò fẹ́ dáa fáwọn tó ń lọ báyìí? Kí mo tiẹ̀ sọ? Whoever tó fẹ́ lọ bá kò ní dáa fún, kò ní yẹ.
Ah, kò fò, màmí ló ń rọ mi ṣe.
Kò ní dáa fún màmá ẹ.
Ah!
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ẹni mo fi sọ.
Ìyọkọ ẹ.
Kò ní dáa fún jẹ, kò ní jẹ wọn kalẹ̀. Tó bá ti ń jẹ wọn tẹ́lẹ̀, ó máa bàjẹ́ láàrin méjì.
Ha!
Àbórí wọn burú ni.
Ha!
Wá, èmi ò kọ́ wẹ̀rẹ̀ jẹ o. Èmi ò kó gbogbo lẹ́bù ìyá ọkọ òṣì, èmi ò kó gbogbo ìyá jẹun. Kí ló Kẹ́mi pẹ̀lú ìyá ẹ̀? Èmi mo bá tí wọ́n jẹ́ ni. Ìyá ẹ̀ tó kàn máa yí lọ, tó máa yí bọ̀, tó dàbí wheelbarrow ìyá, àbórí wọn burú ni. Gbó, jẹ́ kó rí ẹ pé o. Má jẹ́ kí inú bí mi ju bó ṣe yẹ lọ. Ṣé o mọ̀ pé bí mo ṣe wà yìí, mo ṣe ń ká? Tó bá jẹun sí òdì kejì ọpọlọ mi.
Kò fò ṣé inú ìtì bí ẹ báyìí.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ.
Jọ kò fò ṣé inú ìtì
No, ok, mo rán iṣẹ́, òun sọ pé kí n máa rán ọmọ ọ̀dọ̀. So nǹkan tó ń try láti sọ ni pé ok, o ti level ẹ o ti ju tọmọ ọ̀dọ̀ lọ nínú ilé yìí, àbí mi ò lè rán iṣẹ́ mọ́, àbí o ti fẹ́ máa gara sí mi nínú ilé yìí?
Kò fò nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn.
Ẹ ẹnu mi ò tọrọ lórí ẹ mọ́, àbí?
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, kò fún mi ìṣọmọ ọ̀dọ́ nù ilé yìí.
O kì í ṣọmọ ọ̀dọ̀, àbí kí ló sọ? Àbílẹ̀ ìjà wèrè ni.
Kò fún mi ìṣọmọ ọ̀dọ́ nù.
Ẹ jọ kí wàá ní ẹ ọjà rẹ.
Ọkọ ẹni mo jẹ́ nù ilé yìí kò fún.
Orí ẹ ti burú, o kì í ṣọkọ ọmọ ọ̀dọ̀ mi ló jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bọ̀ọ́yì mi ló jẹ́. Ọ̀rọ̀ tó bá dẹ̀ wù mí ni mo lè fi ẹ dá.
Èmi náà.
No, ṣé o náà ṣé o lè jánu ni? No, ṣé o lè jánu ni? Ṣé o lè ṣẹ́ anything fún mi? O lè ṣẹ́ anything fún mi náà. Bó kò ṣe máa máa játọ́ lẹ́nu náà nìyẹn. Ṣé o wọ̀ pé orin dì ni?
Kò fún realize pé Lámìdé ló bá sọ̀rọ̀.
Kò ní yẹ. Àbólórí burúkú ni ẹni Lámìdé kiri. Ta ló ńlá?
Tí ẹ ti rí.
Ó yà pọ̀ ọmọ ọ̀dọ̀ yẹn fún mi.
Kí ló sọ?
Ọmọ ọ̀dọ̀ kò ní ọmọ ọ̀dọ̀ tó sọ pé kí n ránṣẹ́ pé wá fún mi. Arìndìn òpònú.
Smalley. Smalley!
Sáà.
Òun ká mi lóhùn ní orí ẹ̀ dàrú.
Ah, irọ́ mi ò kà í lóhùn, mò ń núwọ́ ni omi wà lọ́wọ́ mi.
Ẹ pa. Ṣé ẹ ti gbọ́? Ẹ pa. Bóyá òun ló dárin àjọ ayé yín, òun ló bá ti ń jẹ́ àbí? Ṣé òun ló bá ti ẹ mọ́gi? Tó ló fẹ́ bù jẹ́ sìn. Olùsì. Ìwọ tí ẹgbà tí mo gbà ẹ́ sínú ilé, mo ka àwọn iṣẹ́ tó máa máa ṣe àbí mi ò kà fún ẹ? Àwọn iṣẹ́ wo ni mo kà sílẹ̀ fún ẹ pé ó máa máa ṣe?
Iṣẹ́ mẹ́ta ni. Ẹ sọ pé màá máa tún ilé ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóru. Iṣẹ́ méjì gan ni. Màá máa tún ilé ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí ẹ bá dẹ̀ ti nílò ìrànlọ́wọ́, màá wá help yín.
Jọ̀ọ́, ǹjẹ́ mo ever sọ fún ẹ wípé tí ọ̀gá bá nílò ìrànlọ́wọ́ àbí tí mo bá gbéṣẹ́ fún ọ̀gá tó ń bá lè ṣe, ṣé mo ever sọ fún ẹ wípé kó ràn án lọ́wọ́?
Irọ́ o, ẹ sọ pé iṣẹ́ tọ̀gá tọ̀gá ni, mi ò dẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Iṣẹ́ tọ̀dọ̀ mi, ọ̀gá náà dẹ̀ gbọ́dọ̀ débẹ̀.
Ìdá fún ẹ. Iṣẹ́ tí ò tọ́ sí ẹ, òun náà fẹ́ gbélé ẹ lọ́wọ́ ẹ̀. Mo rán ọ̀gá níṣẹ́, ó wá ń sọ pé kí ìwọ lọ ṣe, ó rí pórí ọ̀gá ti gbálẹ̀.
Kò fò jọ́ torí Ọlọ́run náà. Kò fò tó bá tiẹ̀ máa bá mi wí, tó bá máa bá mi sọ̀rọ̀, má máa bá mi sọ̀rọ̀ níṣojú housemaid náà. Jọ ojú wo ló fẹ́ kó máa fi wò mí, ó máa máa disrespect mi ni kò dáa.
Ọ̀gbẹ́ni mọ́jà tó lé mi lórí ìjà rẹ̀. Ah! Wọ́n disrespect ẹ. Jọ kí ni value ẹ?
Èmi.
O ò ní value náà, o ò ní value kankan, kí ni worth ẹ? Kí ló ní, kí ló jẹ́? O ò jámọ́ nǹkan kan nínú ayé yìí. O kò wáyé asán ni. O ò lówó, ò ní láárí.
Ha!
Ṣé gbogbo èmi kọ́ mo ń ṣe gbogbo nǹkan fún ẹ? Èmi mo ń raṣọ sí ẹ lọ́rùn, èmi mo ń bọ́ ẹ, èmi mo ń bọ́ ìjà ẹ, èmi mo ń fún ẹ lówó, èmi mo ń fún ẹ ní gbogbo nǹkan.
Kò fò ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ọ̀rọ̀ yìí pọ̀ náà.
Ah! O kò wáyé asán, o ò ní ẹni tí o dàbí ejò tó kọjá lórí àpáta tó ò nípa, o ò nípa kankan nílé ayé. Mo kàn manage ẹni náà, o tún wá lẹ́nu ọ̀rọ̀.
Ah, madam, ọ̀gá mà ni.
Kò ní da fún ọ̀gá, kò ní da fún ọmọọṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àmì.
Kí ló fẹ́? Jẹ́ ìránṣẹ́ kan tó fẹ́.
Mo fẹ́ bọ́ sínú kíchìn kan lọ́sẹ̀ kan wá. Ẹ ọ̀làyé, má gbé òórùn lọ́nu kíchìn yẹn. Gbogbo ara ẹ ló ń rùn balabala tí gbogbo ẹ tó mi ń kọ́ lára ẹ yìí o.
Ha!
Wàá bọ́ aṣọ ẹ yìí, wàá bọ́ aṣọ ẹ yìí kó tó di pé o sáàbì ní juice because mi ò lè jẹ́ kí ìdọ̀tí ara ẹ, omi burúkú tó ń jáde lára ẹ tó ń kàn yìí kó gbọ́dọ̀ kọ́ sínú juice yẹn.
Madam, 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 ṣé àwọn lọ́kọ àbẹ́yìn lọ́kọ?
Ìyá àti bàbá ẹ tó bí ẹ, ṣé o ní ìyá àti bàbá?
Ah, ọ wà ní ayé.
Kò ní dá fún àwọn méjì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màámi,
Sórí the next time tí o bá wò mí face to face, tó bá bí mi ní ìbéèrè òṣì, máa pa ẹ́ tó màdé lọ gbé fún ìyá àti bàbá ẹ.
ó dà mà, ẹ ṣé mà.
Olórí burúkú ọmọ àlè tó dàbí kí ní tó fi ń ṣọ́ọ̀kì táyà. Can you imagine? Ó ní mo ti rí àwọn ọmọ ọ̀dọ̀ oṣù méjì tí mò ń bá gbé iná. Ọkọ wèrè ọmọ ọ̀dọ̀ asẹ́wọ́n. Really? Fẹ́ jáde. Jáde lọ kí wọ́n àwọn.
Má díbọ́ fún mi rárá o, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá òun ni Sùmọ́lé ti ṣàlàyé fún mi. Má ṣe pé ní wípé mi mọ nǹkan tó ń lọ àbí mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo mọ̀ o, ojú mi ti là, mo ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan báyìí.
But madam, ẹ jọ̀ọ́ má bínú. Kí ló wá dé tẹ̀ ń ṣe gbogbo ilé? Kí ló dé tẹ̀ ń discipline ẹni tẹ̀ pè lọ́kọ yín tó tó báyìí?
Ẹ wò àǹtí, tí gbogbo nǹkan bá yí padà láyé, báyìí ni ṣe máa ṣe nǹkan mi, kò lè yí padà. Olórí burúkú làwọn ọkùnrin. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń kó pẹ̀lú wọn. Bọ̀ láti ìbẹ̀rẹ̀ ayé tèmi, gbogbo àwọn ọkùnrin tèmi ń bá ta, Olórí burúkú aláyé bàjẹ́ ló pọ̀ jù nínú. Mi ò dẹ̀ lè jẹ́ kó wọ́n bà tèmi jẹ́. Àwọn ọkùnrin bó ṣe wà, wọ́n ready láti pa èèyàn láì tí ì pé ọjọ́ èèyàn tó yóò bá ṣọ́ra. Ṣe bí mo ṣe wà yìí, mo jìyà gidi gan kí n tó lówó. Mo ṣiṣẹ́, mo ṣe wàhálà, mo làágùn gidi gan kọ́lọ́hun tó gbàdúrà mi. Ilé tá a wà nínú ẹ̀, èmi ni mo fi owó ara mi kọ́. Gbogbo mọ́tò tó wà nínú ọgbà yẹn, èmi ni mo fowó ara mi rà. Gbogbo nǹkan tí à ń ná nínú ilé, èmi nìkan ni mo ṣe. Bó ṣe wà yìí, kò ní láárí, kò lówó, kò ní láárí, kò ní nǹkan kan, kò jámọ́ nǹkan kan, kò ní nǹkan kan. He's just empty, he's just there, he's nothing, he's nobody. Èmi lèmi ń bọ̀, èmi ni mò ń wọṣọ sí lọ́rùn, ni mò ń fún lóúnjẹ, ni mò ń ṣe gbogbo nǹkan fún. Ẹ̀yin náà wá imagine tí mi ò bá máa lejú mọ́ kí n máa pariwo mọ́ bí mo ṣe ń ṣe yẹn. Ẹ jọ, ṣé kò ní lọ máa fi owó mi kó lọ máa fi ṣe ṣìnà ń ta? Nígbà tí mo bá jẹ gbogbo ìyà tí mo ṣe wàhálà tí mo fi ní owó tó tó yìí, tí mo dẹ̀ ṣe hustle lójoojúmọ́ láti fi rí owó yìí, tí mo wá ń kó fún ọkùnrin kan, kọkùnrin yẹn kó máa lọ kó owó yẹn kó máa lọ kó fóbìnrin mi ta. Ah, ọmọ ó cheat mi nìyẹn. Èmi ò dẹ̀ lè gbà, mi ò lè jẹ́ kọkùnrin kankan kó wá jà mí ní wèrè. Mi ò lè jẹ́ kọkùnrin kan kó tì mí wọnú depression lọ. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn ọkùnrin tí wọn ò lówó tó èmi lèmi máa ń fẹ́. Ìtorí ẹ̀ lèmi ṣe ń ṣe gbogbo nǹkan tèmi ń ṣe. Àti pé nítorí kí n lè máa ṣe báyìí, òun náà ni mi ò ṣe ń fẹ́ ọkùnrin tó máa lówó tó mi. Tálíkà bíi tiẹ̀ báyìí òun lèmi máa ń fẹ́. Sódà má lè máa fi dára tó bá wù mí. Á lè máa gbọ́ràn sí mi lẹ́nu. Tí máa ní kó jókòó síbẹ̀, á jókòó síbẹ̀. Tí máa ní kó ṣe nǹkan báyìí, ẹ̀yin náà ṣáà rí level tẹ́ fi gbangba tẹ́ dé. Bí mi ṣe máa ń discipline àwọn ọkùnrin tèmi nìyẹn. Nítorí pé inú ẹrọ̀fọ̀ ni máa ti mú, èmi lèmi máa fowó mi tún ṣe. So tóun náà bá dẹ̀ ya wèrè tó bá ṣe bí olórí burúkú lọ́la tó bá lóun ò ṣe mọ́, màá gbọ́n yẹ̀yẹ́ bọ́ta, màá tún pẹ̀lú mi wọlé, màá máa fowó mi tún ṣe lọ, màá dẹ̀ tún ra máa discipline òun náà. Kò jù bẹ́ẹ̀ lọ, mi ò lè máa fọ́kùnrin lówó kó máa lọ fóbìnrin mi ta. Torí ẹ̀ ni mo ń ṣe gbogbo ohun tí mo ń ṣe fún un.
Mo gọ̀. Mo gọ̀. Èmi mo gọ̀. Ṣé bí mi tí mò ń rojú ẹbí mi síta ló ṣe ń ráyè máa sọ pé kí n ṣe báyìí, kí n ṣe báyìí? Ìwọ níwọ ìwọ tó máa délé mi tó máa sọ fún mi pé báyìí ló yẹ kí n ṣe máa treat ìyàwó mi, pé ìyàwó mi, pé tíyàwó ẹ bá dán half nǹkan tíyàwó tèmi ṣe fẹ́mi tó bá bẹ́ẹ̀ dán wò pé wàá lè síta ni, pé wàá nà fọ́ lójú. Àṣírọ̀ mò ń pa fún ẹni já mi, tó bá jẹ́rọ̀ ni mò ń pa já mi. So èmi ni mo gọ̀ tí ó kó títí mi pretend kò mi mọ bó ṣe ṣe mí náà baby. Èmi ni mi protect family mi. Èmi tó yẹ kí n máa kẹ́ family mi, kí n máa gẹ́, kí n máa bò wá, kí n máa sọ̀rọ̀ wá síta. Ṣé bọ́rọ̀ tá a bá sọ síta òun láráyé ń bá ní yí? Nǹkan tó ṣe ráyè máa sọ ọ̀rọ̀ tó mú ẹ sínú ẹbí mi nìyẹn náà. Tó ń sọ fún mi pé èmi ò ń ṣọkọ, èmi ò mọ bó ṣe ń ṣọkọ lè tèmi. Ṣé wọ́n ló wá mọ kọ́ ṣe báyìí? Ló sọ fún mi náà, ṣé wọ́n ló mọ kọ́ ṣe báyìí? Ha! So èmi ni mo gọ̀, èmi ni mi ní lọ́pọlọ, ẹ mo ti kọ́gbọ́n. Ah, mo ti kọ́gbọ́n, mo ti kọ́gbọ́n. Ah ah! Èyí tó sọ pé tíyàwó ẹ bá mẹ́sì pẹ̀lú ẹ lásán, wà á ti gbá lójú, kójú ojú àti wú. Àì mo ti rẹ́ni tó ń gbára wọn lójú báyìí. Àbí ṣe bójú wa la fi rí. Ọ sọ fún wa náà, ààrẹ léyìí ni. Ó ti yé mi. Àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ àwọn Yorùbá tó máa ń sọ pé ilé ẹni la ti ń jẹ òkúté onídòdó. Mo ti kọ́gbọ́n. Maybe I've learnt my lesson. Yes. Èmi ni mo ti máa wá fúnra mi lọ́pọlọ nísìn tí màá ṣe mọ bí mo ṣe máa protect family mi tó jẹ́ pé kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ni màá máa sọ síta. Ṣèbí tí n bá sọ̀rọ̀ fún ẹ náà ló máa ráyè sọ pé kì í ṣe báyìí, kì í ṣe báyìí. Ìgbà tí màá sọ nǹkan kan mọ́ ńkọ́. Ẹ ṣé gidi gan-an, ẹ ṣé gan-an ni, ẹ ṣé ibi tẹ́ bá mi dé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti gbàkóso nínú ẹbí mi. Baby, jáde. Ẹ ṣé o.
Bọ̀dá pupa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ìkúnlẹ̀ mi rèé o. Ẹ má jẹ́ n rí yín lé wa mọ́ o. Ẹ dìlé yín mú.
Wo bíbí rọra jà ní ẹgbẹ́ sílẹ̀.
Lánàá, sórí pé lórí burúkú ni ẹ́. No, tí mo bá ń sọ, tí mò ń sọ, tí mò ń sọ lójoojúmọ́ pé olórí burúkú ni ẹ́, ṣé o mọ̀ wípé ó ní reason tí mo yẹn ń sọ? Ṣé wọ́n fúnra ẹ̀ gan, ṣé o ti confirm pé olórí burúkú ni ẹ́ sìn?
Níwọ̀n tó tó nǹkan kan tó jẹ́ nǹkan kan, ìwọ owó lọ ń gara lójú àwọn ọ̀rẹ́ ẹ, ló fi èmi pa ipe wọ́n máa ń nà èmi nílẹ̀ àbí no ó lọ ń fọ́ wà.
Àbájẹ́ fẹ́ àbúrò burúkú yẹn ni. Sóyá wẹ̀rẹ̀ ni kò fọ́ no, kí ni mo ṣe fún ẹ? Nítorí pé mi ò lówó lọ́wọ́ ló ṣe báyìí mi jẹ́ níṣojú àwọn tó nífẹ̀ẹ́ mi àbí? Ó ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Wá ní kí má ṣe mọ́, màá pa ẹ́, tí bá ti pa ẹ́ tán, màá pa ẹ́, wà lọ bá àwọn fámìlì ẹ̀, ṣùgbọ́n wọ́n pa mí ni. Ó ní mi lọ, mi ì ṣe mọ́, gbogbo nǹkan tó mi ì ṣe mọ́. Ẹ tẹ̀ mo ṣe nínú má gbogbo nǹkan tó ní pátápátá, òun ni mo máa bàjẹ́. Tí bá ba gbogbo ẹ̀jẹ̀ tán, màá ba yí ẹ̀ jẹ́, màá.
Ṣọ́ra o, yeah.
Good morning, baby.
Mọ̀rú ọ̀rẹ́ tó máa yàn.
Babe. Babe. Ló wà kan báyìí. Kò sí níbí. Babe. Oh. Lọmọkùnrin wà báyìí náà tó tó.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, my love. Happy birthday to you.
Oh, baby.
Happy birthday to you, my baby.
Thank you, baby.
I love you.
I love you too, baby.
Okay. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ tọrọ àforíjì fún gbogbo ohun tí mo bá ti ṣe fún ẹ. You know, any way I might have hurt you, please forgive me. Mo fẹ́ kó dáríjì mi tọkàntọkàn. Mo dẹ̀ wá fi ń ṣèlérí fún ẹ o nísinsìnyí wípé gbogbo àwọn nǹkan tó fẹ́ kí n máa ṣe, I mean, all the things that you want me to be doing, bí ká jọ máa jẹun in the same plate, kí n máa, public display of affection. Mo promise ẹ pé gbogbo ẹ pátápátá ni màá bẹ̀rẹ̀ sí ní ṣe nísìnyí.
Thank you, baby.
Ah, you're welcome, my love. You're welcome. You're welcome, my love. So, here are your gifts. Yeah, so I got you a teddy bear.
So cute.
Yes. There are also some chocolates here. Yeah. Yeah. She really icing on the cake, Lily. She the main cake, it's downstairs. And I want you to stand up right now. Let's go downstairs.
You're gonna make me cry.
Nah.
Wọ́n ṣe ń ṣe ń lé. Bó bá lọ fi ṣèwà o, ó ṣeé ṣe kó kàn dé.
Gbọ́ wọn lọ́kọ ẹ pààyàn.
Ọkọ mi pààyàn.
Pẹ̀lú nǹkan tá à ń bá lọ, ó ṣeé ṣe kó involve àwọn ritualist. Let me be on this case. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n máa ṣe, máa ṣe.
Ó lè torí ẹ ló ṣe yìnbọn fún mi lẹ́sẹ̀.
Can't do that. You know the implication.
You are a disgrace to the force. Because o máa máa jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ oríṣiríṣi tí ò dáa sáwọn ọlọ́pàá.
Ó tún parọ́.
No, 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 no.
Like, inú mi ń dùn, mo expect pé kínú tiẹ̀ náà dùn pé mo lóyún, ó dẹ̀ ń bá mi sọ pé ìgbà wo ló lọ tó lọ sí Abuja. What's my business with that?
Tá bá rí ọmọ yín, you are not leaving this place.
Ìwọ fẹ́ pa èèyàn, ṣé ò rí mi bí ni kò pa mí ni? Hey! The guy shoot me oh. This guy you be learner.
From this moment, mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí bá mi trail Ṣẹ̀san. Okay, sir. Gbogbo ibi tó bá rìn sí, gbogbo orí ẹ̀ mo fẹ́ mọ̀. Yes, sir. Time for what? So okay, I promise I will explain.
Tèmi kí n ṣílẹ̀kùn fẹ́ni ń wọlé, kí n ṣílẹ̀kùn fẹ́ni ń jáde, ọ̀tán.
Ìwọ ò gé ẹran ara ìyàwó mi.
Ẹran ara ẹ̀.
Who brought my wife here? No!
I don't have his name, sir.
Òrò má díẹ̀ díẹ̀ ò máa wòdì ló jẹ́ kó máa béèrè irú ìbéèrè tó ń béèrè yẹn.
Unruly làwa o, àwọn ò need permission láti pọ̀.
Àti bẹ̀rẹ̀ àtòpin ayé òun ni gbogbo ayé ń wò yìí. Èyí ṣe tó kòkò rí bí fòsì kò fò fàṣọ omi tẹ́sí tí fò èsì kọ́ ló ń jẹ́ mi.
Tí ẹ bá mú àwọn ọ̀daràn tó ṣe, you will be fired.
Èmi ò sọ wípé àwọn ọ̀gá tèmi wọn ò ní fáyà mi, ṣùgbọ́n kí wọ́n tó fáyà tèmi, ẹ̀yin méjèèjì, I am very sure wípé ẹ ti máa gbàgbé wípé ẹ ṣiṣẹ́ ọlọ́pàá rí. Èmi lẹ fẹ́ rán lọ Èkó kí n lọ ra aṣọ gbogbo tí wọ́n fẹ́ lò ní gbogbo mọ̀lúùnàbí, èmi ní kí n lọ rà wá.
Bẹ́ẹ̀ ni olójú ni mí, mi ò ní là sílẹ̀ títa lùbọ̀ kó wọ̀. Kírímìnà yẹn olọ́fẹ́ ọlọ́pàá.
Ẹ wá kí ló sọ ní burúkú yìí làwọn gbogbo ṣírí tó kọ́ bá wà náà.
You know I love you.
Yes, I know that.
Àmọ́ gbogbo ìgbà tí bá ti rántí iṣẹ́ tó yàn láàyò, iṣẹ́ ọlọ́pàá yìí, inú mi máa ń bàjẹ́ ni.
Apá yóò gbọ́dọ̀ ká yín, torí pé apá àgbẹ̀lẹ̀ kan kì í ká ilé. Apá yóò gbọ́dọ̀ ká yín mọ́.
So,
Tí n bá sọ̀rọ̀, o ò ní believe me.
I will definitely know when you say the truth.
Sórí láàrin òní sí ọ.
Inú yọ̀. Tọ́jú ilé rẹ̀ torí pé ìbùkún ni fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Ilé wọn lè má tòrò, ṣùgbọ́n a sọ fún ẹ pé kò fà á ké kọrí nù lé tirẹ̀. Sì máa rántí wípé abánidá kò ní bá ní gbé. Ṣọ́ra o ọ̀rẹ́, ṣọ́ra o ọ̀rẹ́, mọ̀rú ọ̀rẹ́ tó máa yàn. Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Ṣòwú jíjẹ ní ká pè yí, àbí gbónára ní ká pè yí. Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé ni ò lè.